Ìbà Elédùmarè, ọba tó láyé, aláṣẹ lórí ohun gbogbo. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá, ojú òní tiwa. Iṣẹ́ tí mo fi sílẹ̀ yìí, ó wà fún gbogbo ẹni tó bá ní business, ṣùgbọ́n tí business yẹ kò yé mọ́, tó jẹ́ pé tó bá pawó kò mọ bó ṣe ń náwó, tàbí tó jẹ́ pé tó bá kówó síbì kan, á rí pé owó yẹn ń dédé dí. Àṣírí náà lélẹ́yìí. Wọ́n ń pe ewé kan ní ewé àtẹ́wọ́gbà. Ẹ gbìyànjú kẹ́ lọ bá mi get ewé yẹn. Ẹ máa lọ bá mi get kinní kan tó ń pè ní ìyèrè 21, ata ìjọsìn 21, kóró atare 21. Ẹ wá lọ wá àwọn tó ń tẹja gbígbẹ yẹn, ẹja àrọ̀ tí wọ́n ti ká yẹn, tó kákò yẹn gbígbẹ, ẹ wá odidi kan. Ẹ bá mi fi ewé àtẹ́wọ́gbà yìí, ẹ lọ pẹ̀lú àwọn kóró atare, ìyèrè àti ata ìjọsìn. Tẹ bá ti lọ tán, ẹ kó sínú ìṣasùn tuntun. Ìṣasùn tuntun yẹn, kẹ́ make sure wípé ẹ fi ewé àkókò àti ọtí ẹ fi fọ̀ o. Ẹ fọ̀ níwájú, kẹ ẹ fọ̀ tinú tẹ̀yìn. Kẹ́ wá kó ewé yìí, tẹ bá ti lọ tán, ẹ dà sínú ìṣasùn yẹn pẹ̀lú gbogbo àwọn ata tẹ́ lọ yẹn. Ẹ bu epo sí àgbọn. Kò sẹ́ni tó mọ bí omi ṣe dénú àgbọn. Omi inú àgbọn yẹn lẹ máa lò. Ojú mẹ́ta làgbọn ní, ìkan lẹ máa fún bẹ̀. Ẹ gbé omi yẹn, tẹ bá ti gbé omi yẹn, ẹ rọ́ sí. Ẹ wá mú ẹja ńlá yẹn, ẹja àrọ̀ gbígbẹ yẹn, ẹ jù sí, ẹ sè é. Ẹ make sure pé nǹkan tóòrùn bá ti wọ̀ ní kẹ́sẹ̀ ó ní nǹkan bí ọwọ́ aago 6. Ẹ má sọ sórí ilẹ̀ lásán, ẹ sọ sórí òṣùká. Ẹ ò gbọ́dọ̀ jẹ́, ẹ jẹ́ kó tutù nínú yàrá ń bẹ̀. Tó bá di aago 6 àárọ̀ ọjọ́ kejì, kó tó di pé ẹ bá ẹnikẹ́ni sọ̀rọ̀, ẹ bọ́ra sí òwò, ẹ ṣe gbogbo àdúrà tẹ́ fẹ́ ṣe níwájú Elédùmarè. Olúwa, bí mo ṣe wá sílé ayé eléyìí, mo sunkún wálé ayé níwòwò ni. Má jẹ́ ń fi ẹkún lògbà, má jẹ́ ń fi ìwòwò lògbà mi láyé. Wá daṣọ àṣírí bò mí. Tẹ́ bá ti parí àdúrà yìí tán, ẹ wá lòṣó ti ọbẹ̀ tẹ́ sè é, ẹ make sure pé ẹ jẹ́ tán. Tẹ́ bá ti jẹ́, ẹ lọ wá wòlíì mẹ́ta tàbá àfáà mẹ́ta tàbí àwọn àgbàlagbà mẹ́ta, ẹ ṣe sàárà fún wọn nǹkan tí agbára yín bá ká. Kẹ́dẹ̀ ra nǹkan tó bá dùn fáwọn ọmọdé ní ṣọ́ọ̀ṣì tàbí ní mọ́sálásí. Lágbára Ọlọ́run, àwọn tó dó sójú ọ̀nà wọn á bẹ̀rẹ̀ sí ní ṣí. Ẹ repeat iṣẹ́ yìí lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ẹ ṣe lẹ́ẹ̀mẹ́ta nínú oṣù. Kẹ́ tó repeat ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, àwọn tó farapamọ́ tó ń jẹ yín níyà, wọ́n á yọjú sí yín, wọ́n á jẹ́wọ́ tàbí kí wọ́n káwọ́ kúrò lójú ọ̀nà. Lágbára Ọlọ́run, èmi àti a ò ní wá sílé ayé asán o, a ní wà bí aláìsí. Ire o. WhatsApp number tẹ́ máa fi bá mi sọ̀rọ̀, ẹ má pè mí direct, mi ò ní lè gbé. Voice note nìkan ní kẹ́ ṣe: 09159531211. À ń dìjọ́ ń kẹ́gbẹ́ pọ̀ rìn, a máa mọnú ara wa. Èdùmàrè nìkan ló ń ṣọ́ ni o. Ṣọ́ra fẹ́ni tó súnmọ́ ẹ jùlọ. Orí ẹ ò ní gbàbọ̀dé, orí mi ò ní gbàbọ̀dé. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. Ire o.